Ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
A wà níbi ayẹyẹ ọjọ́ ìbí màmá wa Alhajat Adikat Àmọ̀kẹ́ Adépẹ́lẹ́bí Sanni, níbi tí wọ́n ti ṣe 90th birthday. 90th kì í ṣe kèrémí rárá. Wọ́n ti rí ọjọ́, ojú ti rí, ojú ti rí tó wọ́n wá pé iléeṣẹ́ tẹlifíṣàn Orísun wípé ká bá àwọn wá ṣe àjọyọ̀ àti ayẹyẹ àwọn, wípé àwọn rí ọdún 90 years kì í ṣe ọdún kékeré lásán. Nítorí náà la ṣe dìde wá sí ìlú Ìkòròdú láti wá bá Alhaja Sanni ṣe ayẹyẹ 90th birthday wọn. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni a wà, ibẹ̀ ni a ti ń dún bí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òjò. Ẹ̀yẹ ṣàṣekí ni ẹ fi kalẹ̀ sí kẹwo bí gbogbo ayẹyẹ náà bí ó ṣe lọ létò. Orúkọ tèmi ni Bọ́lá Kalẹ̀ Akínbọ́lá. Ẹ kú ìkàlẹ̀ lọ́ọ̀dẹ̀.
Àǹtí Àṣàbí.
Àǹtí Àwẹ̀rọ.
Àǹtí Àwẹ̀rọ.
Àǹtí Àyọ̀ká.
Àǹtí Àyọ̀mọ́.
Àǹtí Àyọ̀ká.
Àǹtí Àdùnní.
Àǹtí Àbẹ̀ní.
Àǹtí Àbẹ̀pẹ́.
Àǹtí Àbẹ̀kẹ́.
Àǹtí Àmọ̀pé.
Àǹtí Àṣàbí. Mọ̀súrà ẹlẹ́bí ìtọ́mọ nílẹ̀ Mọ̀súrà tó ní ìjọyọ̀.
Ó ti yàtọ̀. Àlàó ti
Ìlú ọ̀ṣunlá àti ẹ̀kọ́ ti lẹ́bísí. Ilé mọ̀dáká ni.
Ìyọnu Ọlọ́run lọ́run lẹ́ máa rí. Mo ní ẹ̀ máa yọnu sí mi. Ọkùnrin ẹ yọnu sí mi. Obìnrin ẹ yọnu sí mi.
Ẹ kú dédé àsìkò yìí mà. Mọ́mì, ẹ̀ ń ṣe ọjọ́ bíi 90 lẹ́nìí. Báwo nínú yín ṣe dùn tó?
Inú mi dùn, inú mi dùn. Gbogbo ọmọ tó ń ṣe fún mi, kì má wà wọn tí àtọmọ àtọmọ ọmọ àtọkọ ọmọ àtayọ ọmọ àtọmọ ọkọ, kì má wà kọkọ tì mí wọn. Ọlá ìlà ìlà, inú mi dùn.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé, ó yẹ kó ṣọpẹ́.
Ẹ kú dédé àsìkò yìí sá, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Èmi ni Ọláwálé Nurudeen Àdìo Mọ́yọ̀sọ́rẹ́, àna màmá tó ń ṣe ọjọ́ ìbí lẹ́nìí.
Irú èèyàn wo ni màmá jẹ́?
Ìyá dáadáa ni sí mi. Látìgbà tí mo ti fọ́mọ wọn, wọn fìgbà kan yọ mí lẹ́nu. Even tí bá níṣòro gan, wọ́n ṣe bí màmá fún mi ni. Kò sígbà tí n bá pè wọ́n, wọ́n máa dá mi lóhùn, tán máa béèrè àlàáfíà mi, àlàáfíà àwọn ọmọ, àlàáfíà àwọn òbí tó bí èmi gangan. Ó jẹ́ ìyá tínú wọn máa ń dùn ní gbogbo ìgbà sí wa. Kọ́lọ́n bá lọ́rùn ẹ̀mí wọn dáadáa. Gbogbo ìgbà tó kù tán máa lò nílé ayé, wọ́n máa lò pẹ̀lú ìbànújẹ́, kọ́ lò ní ayọ̀, ìdùnnú, ayọ̀ àtàláfíà ara, káwá gbẹ̀yìn wọn sí rere.
Màmá jẹ́ èèyàn kan, èèyàn pàtàkì, èèyàn gidi tí wọ́n kó èèyàn mọ́ra, tí wọ́n tọ́jú àwọn ọmọ wọn àtọmọ ọmọ àtọkọ ọmọ. Ẹ lè dá wọn mọ̀ rárá. Wọ́n kó gbogbo apá. She's a very nice woman. Pẹ̀lú mo ṣe jẹ́ àná sí bá tó bá rí mi by anytime tó bá rí ààrẹ Tóyìn, báwo ni pẹ̀lú àwọn ọmọ mi kọ́, wọ́n máa kì í pẹ̀lú àyàyà. She's a very friendly person and always smiling, always smiling.
Well, màmá jẹ́ màmá ọ̀rẹ́ ìyàwó mi. So but nǹkan tó yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ màmá ni pé each time tá a bá lọ sílé wọn, tá lọ kí ọmọ wọn pẹ̀lú ìyàwó mi, wọ́n máa ń mú wa gẹ́gẹ́ bí ọmọ ni. Gbogbo ẹni tó ń mọ̀ ní family àtẹni tí wọ́n mọ̀ ni wọ́n máa ń béèrè. Dẹ̀ wọ́n jẹ́ ẹlẹ́sìn. Ẹ̀sìn tí wọ́n lára kọ́ pé àdúrà ní láàárọ̀, àdúrà ní lọ́sàn-án, àdúrà ní lálẹ́. Dẹni ẹ̀rín ẹ̀rín kọjá màá rẹ́rìn ṣá. Màmá dáadáa ni màmá náà.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé, ó yẹ kó ṣọpẹ́.
Tá bá ní ká máa sọ nípa màmá, ká yọ wípé wọ́n jẹ́ ìyá mi, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́ bàdà, but èèyàn tó èèyàn dáadáa ni wọ́n, ẹni Ọlọ́run ni wọ́n, ẹni tó mọ Ọlọ́run tó dẹ̀ ń sin Ọlọ́run, òun ni màmá. Èèyàn jẹ́jẹ́, tó bá ní ọ̀ máa jẹ́ tú o, èèyàn tó tutù tó ní sùúrù, òun ni màmá.
Yorùbá ní bọ́mọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. Àrọ́bá yẹn dẹ̀ rèé, bàbá ìtàn ni. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi tó jẹ́ lára àwọn ọmọ wọn tó jẹ́ ká mọ̀ wípé ìyá tó ń kó àwọn èèyàn mọ́ra ni. Wọ́n ń kó ilé mọ́ra, wọ́n ń kó àlejò mọ́ra, wọ́n dẹ̀ máa ń gba àwọn ọmọ kéékèèké níyànjú. Ìyẹn náà lọ́lọ́run ò ṣe padà lẹ́yìn. Wọ́n gbélé ayé, Wọ́n rí great grandchildren wọn.
Màmá wa Adikat Adépẹ̀lẹ́bí, ìyá dáadáa púpọ̀ ni. Mo ní àǹfààní láti wọnú mọ̀lẹ́bí náà gẹ́gẹ́ bí ọmọ láti ìlú Ẹ̀pẹ́ tí mo wá fẹ́ ọmọ nílé wọn. Ọmọ tí mo fẹ́ nílé wọn náà ló ń pè ní Taofikat Abímbọ́lá Sanni Òtúnúyì, tó ń jẹ́ ìyá Roihan, tó sì tún jẹ́ ìyá Firdaus nílùú Ẹ̀pẹ́.
Èwo ni ti warrant officer torí mo fẹ́ fọ́mọ yín. Wọ́n bí mi mo túnra bí èmi gangan la bí Sọ́lá, mo Bọ́lá jí, mo jí Bọ́lá, mo fẹ́ sọ̀kọ̀ Bọ́lá ti tó. Filẹ̀ màá bá wọn tá tán délẹ̀. Kólóbá kólóbá. Eléré ò dá o, sí ṣáàzó dá. Mo lélẹ́rẹ́ ò dá, sí ṣáàzó dá. Àwọn kan bẹ́ẹ̀ nílẹ̀ yìí, ojoojúmọ́ ló ń ṣọmọ wọn gbóná ju musicians lọ. Orúkọ tèléré ni la fi mọ̀ wọ́n káàkiri.
Orúkọ mi ni Ẹnjìnìà Fatai Oyedepo.
Ẹ̀kọ́ wo lẹ lè sọ pé ti kọ́ lára màmá?
Ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn tó jájú nígbà náà tá a wà ní kékeré tá à ń bọ̀ ni pé ká rántí ọmọ ẹni tá à ń ṣe. No matter the case may be, ká stand by the truth and maintain our dignity. And today, all of us are reaping it, all of us are enjoying it.
Ah, ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn pọ̀ o. Apáàtì kan jẹ́ ìyá ìyàwó mi, inú mi máa ń dùn sí wọn. Wọ́n máa ń kọ́ wa pé sùúrù, sùúrù ó ṣe kókó gan. Mo dẹ̀ rí i pé sùúrù mọ́ ṣe ní ká máa ní sùúrù, àgbẹ̀sọ́rẹ̀ láàrin mi àti ìyàwó mi, ká ní sùúrù fúnra wa, ká ní ìtẹ́lọ́rùn, ká lámọ̀jú kúrò fúnra wa. Òun ló fà á léènì tí mo ti fẹ́ ọmọ màmá tàtẹ́mi àti ìyàwó mi ti wà pọ̀ léènì, ó ti lé ní 30 years, and we are still together today, loving each other with children, happily married.
Well, ẹ̀kọ́ tí mo ní kọ́ lára màmá ni pé má wo ọmọ kọ́kọ́, ọmọ yìí ò lè ṣoríire, kó gbogbo ọmọ papọ̀, kó tọ́ wọn. O mọ̀ tó máa jẹ́ òde mọ̀ tí ò ní jẹ́ bọ̀, tó bá tọ́ ogun wọn papọ̀ ní irú ọjọ́ alẹ́ báyìí, irú àwọn ọmọ yẹn wọ́n á sọ padà. Wọn náà ní nǹkan tá a rí lẹ́nìí, the turn out, the everything pẹ̀lú màmá. Àwọn èèyàn ń sọ ọjọ́ fún màmá ni Ọlọ́run náà dẹ̀ jẹ́ kí màmá kọ́ jẹun náà, kọ́ jẹun ọmọ náà, kọ́ jẹ kalẹ̀.
Wẹ́, ẹ̀kọ́ tí mo kọ́ lọ́dọ̀ màmá ni pé ọkọ̀yàn bí wọ́n ṣe ń sin Ọlọ́run.
Ẹ̀kọ́ pọ̀ púpọ̀. Nínú ẹ̀kọ́ tí mo rí kọ́ lára màmá ni pé màmá yẹn abìwà tútù ni, màmá tí ó fani mọ́ra púpọ̀ ni. Èmi ò mọjọ́ tí màmá náà fi ń bínú, mi ò rí bínú lára ẹ̀ rí. She is somebody I so much cherish. Mo nífẹ̀ẹ́ màmá náà púpọ̀ dépò pé tí wọ́n bá ń sọ pé èèyàn fẹ́ yàn yàwó, orú ọ̀dọ̀ wọn ló yẹ kí wọ́n ti lè máa wá yàwó. Màmá tó dáa ni. Nínú àwọn nǹkan tí mo mọ̀ wọ́n mọ́ nínú ìgbà tí torí àwọn ọmọ wọn, báwọn ọmọ ṣe pọ̀ tó, wọ́n máa ń jàdù ní pé wá lọ wá ní Amẹ́ríkà, ní UK, ní London. Wọ́n máa ń pè wọ́n káàkiri pé èyí tó lọ lọ́dọ̀ ẹ̀ tó jẹ́ kó lò lọ́dọ̀ tèmi náà. Màmá, nínú nǹkan tí màmá máa ń ta máa fi ń ṣe kí tó bá débẹ̀, wọ́n sọ pé "Help me, help me, help me." Àwọn bá àwọn òyìnbó ló ń bá sọ̀rọ̀ yẹn. So bí màmá ṣe jẹ́ nìyẹn. Abìwà tútù púpọ̀ ni, abiyamọ púpọ̀ ni. Lọ́dọ̀ àwọn orogún ẹ̀gbọ́n, wọ́n nífẹ̀ẹ́ sí púpọ̀ torí pé ó mú gbogbo wọn pátá gẹ́gẹ́ bí ọmọ ni.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé, ó yẹ kó ṣọpẹ́.
Lágbára Ọlọ́run, ìyá mi Adíkátù Pẹ̀lẹ́bí, Ọlọ́run bá mi kẹ́ wọn, á bá mi gẹ̀ wọn, wọ́n túbọ̀ tó ń jọmọ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Wọ́n ti lọ́ọ́ ti dá Amẹ́ríkà o, ó wá kú London, ó kú Dublin, torí àwọn ọmọ wọn wà ń bẹ̀ káàkiri. Lágbára Ọlọ́run, tó máa tún lọ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run túbọ̀ bá wa kẹ́ wọn, àlàáfíà tó wá pé kọ́ máa fojú sunkún ọmọ kọ́kọ́ nínú gbogbo wa, látọwọ́ ẹ̀gbọ́n mi lọ́wọ́, àbúrò àtàwọn ọmọ ọmọ àtọkọ ọmọ àtayọ ọmọ, kọ́ máa fojú sunkún ìwọ̀n kan nù alágbára Ọlọ́run aláwọ̀rọ̀ làkúwàtà ìlà ìbílà ìlà ìlà ìlà.
Ní agbára Ọlọ́run, wọ́n á pé 100, wọ́n á ju 100 lọ nínú àlàáfíà àtọ́lá ńlá. Wọn ò tí ì jẹun tó torí àṣìmáṣe fún ojú bẹ́ẹ̀ lọ. Àwa tó wá bí Ẹ pé ọ̀tọ̀ lọ́wọ́ tó bí gangan, àwa náà bí àwa náà ni káà náà bá kú síwájú wọn. Kí Ọlọ́run ọba láàánú kó má dínà wa, ká máa rí ṣe, ká máa rí ná.
Kọ́lọ́n túbọ̀ bá a lọ́rẹ̀ ẹ̀mí wọn, kọ́lọ́n jẹ́ kán jèrè gbogbo wa síre, kẹ́mi wọn gùn jù báyìí lọ, kán má fojú sunkún kankan nu wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá àjẹkàn Ọlọ́run, ọlá aláwọ̀lá wàlá kùwátá ìlà àbílà lílẹ̀.
Ẹ màmá, ní agbára Ọlọ́run, wọn ò ní tètè síwájú wa kúrò. Àwọn nǹkan ribiribi tọ́lọ́run ọba ti ṣe fún wọn kò ní dàrú mọ́ wọn lójú. Gbogbo àwọn ọmọ tó ń ṣẹ̀ sílẹ̀ pátápátá, wọ́n ti yàn, wọ́n ti yanjú o. Ẹ̀mí wọn á gùn, á gùn ju ti màmá lọ lágbára Ọlọ́run. Gbogbo wa náà tàwa bá wọn ṣe ní ìbà lọ́jọ́ tòní, ẹ̀mí gbogbo wa náà á gùn o. Àwa tá a wá síbí láyọ̀, àdélé láyọ̀ o. Ẹ màmá náà dẹ̀rẹ́, wọn ò nílò ọjọ́ àwọn ọmọ wọn mọ́ tiwọn lágbára Ọlọ́run ọba. Wọn á gbó, wọn tiẹ̀ ti gbó, wọn á tọ́. Àsìkò tọ́lọ́run bá fẹ́ pè wọ́n sọ́nù ayọ̀ nù àlàáfíà ni. Wọn wá ní ṣàìsàn nínú ìnura. Àwọn ọmọ wọn náà dẹ̀rẹ́, wọn ò ní gbé wọn ká lórí àìsàn lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ló máa rí lọ́la láhùlà wàlà kó wọ́jà ìlà ìlà.
Màmá wa, màmá yìí, kò sí ohun tá a lè gbé fún tó tó nǹkan tó fún wa, torí pé ẹni tó fúnni ní ìtàn méjì, ó ti ṣe gbogbo oore tán. Màmá náà, Ọlọ́run bá túbọ̀ la ọrẹ ẹ̀mí wọn, dákun túbọ̀ bá lọ́rẹ̀ ẹ̀mí wọn. Gbogbo àsìkò tó kù tó máa lò láyé, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run ọba, kó tó máa àjíǹde ara kó máa jẹ́ fún wọn, kó máa mọ̀ sàárè ọmọ, kó máa mọ̀ sàárè ọmọ, kó máa mọ̀ sàárè ọmọ ọmọ. Ọlá yànnàbí Muhammad, ọlá jẹ́kọ̀ọ́sọ Ọlọ́run ọba. Ọkọ tí ó fẹ́ wọn, wọ́n tún aláàlùkìámọ̀, wọ́n nífẹ̀ẹ́ ọkọ wọn tí tó fi kú ni. Lẹ́yìn tó ọkọ wọn tún kú, wọn tún ìfẹ́ náà kò yòrò rárá. Kọ́lọ́n dákun dábàá jẹ́ kí màmá náà gùn níjọ́ tí ó bá máa padà yá náà, gbogbo apátápátá, Ọlọ́run dákun dáka ṣẹ̀yìn dáadáa fún wọn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations.
Ẹ wo ọ̀rọ̀ lẹ́tí gbọ́ láti ẹnu gbogbo àwọn ènìyàn tó wá bá màmá ṣe àjọyọ̀, láti orí àwọn ọmọ wọn títí dórí àwọn ọmọ ọmọ, títí dé àwọn ọ̀rẹ́, títí dé àwọn ojúlùmọ̀ tí wọ́n wá bá màmá, ìyẹn Alhaja Adikat Àmọ̀kẹ́ Sanni, tí wọ́n bá wọn ṣe àjọyọ̀ ọjọ́ ìbí 90th birthday. Àjẹgbàládùra rẹ̀ pé àtẹ̀mí àti ẹ̀yin a máa pẹ́ láyé, a máa lo 80, a máa lo 90, a máa lo 100, a tún máa lo 150 kí bàbá Elédùmarè kó tó pè wá sí ọ̀dọ̀ rẹ̀. Títí di ọjọ́ mi ọjọ́ rẹ̀ tá a tún máa mú àtúnwò àti oríṣiríṣi ayẹyẹ wá sí ojú ìwòran yín. Ẹ tẹ̀lé wa lórí gbogbo social media platforms wa, @OrisunTV lórí Instagram, @OrisunTV lórí Facebook, @OrisunTV lórí Twitter, @OrisunTV lórí TikTok. Ẹ tẹ̀lé mi náà, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá, lórí Facebook, Bọ́lá Kalẹ́ lórí Instagram. Títí di ọjọ́ mi ọjọ́ oore tá ò tún máa mú ayẹyẹ mìíràn. Ẹ̀yin wá ní ayẹyẹ kan tàbí òmíràn, ẹ pè wá, ẹ kàn sí wa ní gbogbo social media platforms wa, a máa jẹ́ yín níhò. Títí di ọjọ́ mi ọjọ́ oore, ó dìgbà.
Ọlọ́jọ́.